Tọ̀ àti nídìí Odùduwà Nation o nílẹ̀ Yorùbá, àfi tí a bá rí ọ̀nà àbáyọ sí àwọn nǹkan tí mo fẹ́ kà kalẹ̀ fún wa yìí. Odùduwà Nation nílẹ̀ Yorùbá kò tí ì ṣe é gbà, àti ìnílò rẹ̀ kò tí ì wúlò, àfi tá a bá rí àwọn nǹkan tí mo fẹ́ kà kalẹ̀, tá a bá rí sọ́ọ̀fù lókù o. Àkọ́kọ́ nínú àwọn nǹkan tá a kọ́kọ́ nílò ká tó mọ clamor fún Odùduwà Nation, Chief Gani Adams, Olóyè Sunday Igboho, ẹ̀yin ni mo fẹ́ rọ̀, ẹ má jẹ́ kán forí yín kán má fi fọ́ àgbọn o, torí ẹni tán bá forí ẹ̀ fàgbọn kò ní dúró jẹ́ ń bẹ̀ o. Tí wọ́n bá fi lò yín, tíjọba bá fi fi ẹ̀sùn mutiny kàn yín, ẹ̀sùn mutiny, ẹ̀sùn ìdìtẹ̀gbàjọba tán bá fi kàn yín, kò sẹ́ni tó lè là yín níbẹ̀ o. Kò sí alágbára ayé kankan ò lè gbà yín níbẹ̀ o. Ẹ̀wọ̀n tàbí kan dájọ́ ọkú fún yín, torí pé ikú, ẹjọ́ ọkú náà máa dá fún ẹni tán bá fi ẹ̀sùn mutiny kàn, ẹjọ́ ọkú náà máa dá fún onítọ̀hún. Àwọn ìwà téèyàn máa wù, ìgbésẹ̀ téèyàn máa gbé, àwọn téèyàn lè ṣe tíjọba fi máa fi ẹ̀sùn mutiny kàn yàn, irú rẹ̀ ní pípariwo a fẹ́ gba Odùduwà Nation, Odùduwà Nation táwọn èèyàn ń pariwo. Èyí tán bá sì tì síwájú, ìjọba máa gbámú o. Èmi ò sọ pé ká má gba Odùduwà, a lè gba Odùduwà Nation, a ní ìdí ẹ̀ lóòótọ́, a ní ìdí Odùduwà Nation, a ní ìdí ẹ̀, kì í ṣe pé a ní ìdí ẹ̀, ṣùgbọ́n láì bá kọ́kọ́ ṣe àmójútó àwọn nǹkan tí mo fẹ́ kà kalẹ̀ fún wa yìí, àti ní ìdí ẹ̀, àti ní ìdí ẹ̀. Àkọ́kọ́ nú àwọn nǹkan tá a kọ́kọ́ ní ìdí ká lọ ṣàmójútó, tá a bá ti rí ọ̀nà àbáyọ sí, òun náà ni ká kọ́kọ́ lọ pa ègún Aláàfin Awólẹ̀run. Ká kọ́kọ́ lọ pa ègún Aláàfin Awólẹ̀run. Àkọ́kọ́ nínú àkọ́kọ́ nìyẹn. Ọ̀nà wo la gbà pa ègún Aláàfin Awólẹ̀run? Òun náà ni ẹ ránṣẹ́ pé gbogbo àwọn ẹni Ọlọ́run, àwọn àfa ńlá ńlá, kí gbogbo àwọn àfa ò pé ká pé bídíkótó pé bídíkòtò, ká jókòó, ká bẹ lọ́hùn lórí èpè ebú pẹ̀lú àṣẹ ebú tán fi máa kọ̀máǹdì àwọn àlìjànà tí àwọn tí Aláàfin Awólẹ̀ ti fi ṣépè fún ìran Yorùbá pé kẹ́nu Yorùbá ọmọ kò láyéláyé, pé ìran Yorùbá ẹnu wa ò ní kò láéláé. Ègún yẹn ń jà wá dọ̀la o, ó sì ń jà wá dèní dèní Ọlọ́run. Tá a bá kọ́kọ́ gbégbèsè pé kí ni tá a kọ́kọ́ fẹ́ ṣe tá a fi pa ègún Awólẹ̀ run, a lè rí Odùduwà Nation, a lè rí gbà, kì í ṣèpè, a lè rí gbà o. Ẹ ránṣẹ́, ẹ̀yin tẹ́ ẹ wá ń clamor fún Odùduwà Nation, mélòó nù yín lọ́lọ́ bá àwọn àfáà, mélòó nù yín lọ́lọ́ bá àwọn pásọ̀ pé ẹ dákun, ẹ já kọ́kọ́ ṣàdúà náà, ẹ kọ́kọ́ bá wa ṣàdúà, ẹ̀yin àfáà, gbogbo àfáà ilẹ̀ Yorùbá, kẹ́ ẹ pé gbogbo wa pé ẹ̀yin ẹ kọ́kọ́ bá wa ṣàdúà, kẹ́ ẹ pé gbogbo àwọn pásọ̀ ẹ kọ́kọ́ ẹ ṣàdúà, ká sì fi àwọn nǹkan tó lámì ká fi ṣe sàárà láti lè fi ré ègún Aláàfin Awólẹ̀, láti lè fi ré dànù nílẹ̀ lórí gbogbo ìran Yorùbá. Láì bá sí yẹn, ẹ gbàgbé ẹ, kò sí ti ń jẹ́ Odùduwà Nation, torí ẹnu wa ò lè kò. Èpè tí Aláàfin tó ti gbé Aláàfin Awólẹ̀ tó gbé Àfọ̀njá àti gbogbo ìran Yorùbá tó gbé wa sẹ́, ta ni sọ pé òṣoògùn? Ẹni tó bá ní kò sí ti ń jẹ́ ògùn, orí rẹ̀ dàrú nìyẹn. Àwọn láwọn èpè gidi tọmọ aráyé fi máa da ayé èèyàn láàmú. Aláàfin ti sẹ́, ó ti àwọn èpè, ó ti gbé ìran Yorùbá ṣépè ní Aláàfin Awólẹ̀. Bí o la ṣe wá fẹ́ bọ́ǹbì yẹn? Àbí kí gbogbo tí ń jẹ́ àáfà ò jókòó àdúrà, kí gbogbo tí ń jẹ́ ìran àwọn ìran Kìrìsìtẹ́nì kan jókòó àdúrà, ká sì ṣe ká parí àdúrà àtàwẹ̀, àdúrà àtàwẹ̀ àti gbogbo ìran Yorùbá lápapọ̀ láago tí a bá ṣe. Ìyẹn ló kọ́kọ́ ṣáájú, ìyẹn ló kọ́kọ́ ṣáájú. Ìṣògùn Kí lẹni tẹ́ fẹ́ fi jagun? Agbára ń bẹ lọ́wọ́ Haúsá, ẹ̀ ń pariwo ogun. Kí lẹni tẹ́ fẹ́ fi jagun? Gbogbo ohun tí ń jẹ́ agbára ogun ń bẹ lọ́wọ́ ìran Haúsá. Ságídí ni ságídí lẹ́ẹ̀fi wá lẹ́fẹ́ fi gbàgbára lọ́wọ́ Haúsá. Àbájí lẹ́ẹ̀fi ní kí Buhari ọ̀sá kó pín wa, káwọn tí àwa Odùduwà Nation ká sọ pé kó fún wa, kó ní ká lọ máa jẹ́ Odùduwà Nation. Ságídí ni. Àfi ká lu ọpọlọ wa. Ní tó bá yẹ ká kọ́kọ́ ṣe, ìgbésẹ̀ tó yẹ ká kọ́kọ́ gbé ní ẹja kọ́kọ́ gbé. Tá a bá kọ́kọ́ gbé àwọn ìgbésẹ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá ní support ẹ̀yin tẹ́ wà níta. Gbogbo ẹ̀yin tẹ́ ń clamor fún Odùduwà Nation yẹn, à lè support yín tó rà mọ̀ pé bá bí gbogbo wa bá sọ pé a ṣetán ká gbà á, ẹnu owó ní padà kò á padà tún dalẹ̀ ara wa ni. Àrè ìgun awúlẹ̀ nu. Ẹlẹ́ẹ̀kejì, àwọn wo ni wọ́n lọ design Odùduwà Nation flag? Ó jẹ́ ìbéèrè ẹlẹ́ẹ̀kejì tèmi fẹ́ bi yín léèrè àti ọ̀nà àbáyọ sí ìbéèrè wọn. Àwọn wo ni wọ́n design Odùduwà Nation flag tí wọ́n àwá rí nǹkan kan míì? Báyé ṣe lajú tó yìí, báyé ṣe lajú tó yìí, wọ́n àwá rí nǹkan kan míì design Odùduwà Nation flag. Orí olókun náà wá lọ fi design Odùduwà Nation flag ẹ́ níbi táyé lajú dé. Orí òòṣà, àwọn nǹkan òòṣà, ọ̀nà ẹbọ náà gbà design Odùduwà Nation flag. Gbogbo ohun tí ò lè jẹ́ ká rí gbà nìyẹn. Ọ̀nà ẹbọ, ọ̀nà ẹbọ náà gbà design Odùduwà Nation flag. Báwo lẹ ṣe fẹ́ ṣe nǹkan tẹ́ ẹ fẹ́ kọ́ lọ́n kún tẹ́ ẹ fẹ́ tẹ́ ẹ wá tẹ́ ẹ pápọ̀ pẹ̀lú ẹbọ? Ẹ ń ṣe nǹkan, àdúrà lálẹ́ ká kọ́kọ́ gbà ní ìsìn, a sì fẹ́ kọ́ lọ́n gbàdúrà wa. Àwa pa àdúrà pa àdúrà, a dá àdúrà papọ̀, a dá papọ̀ pẹ̀lú kíni? Pẹ̀lú ẹbọ. Ẹ́ àfi tọ́lọ́run ṣe Ọlọ́run, àwo tọ́lọ́run káwé design Odùduwà Nation flag tó wá jẹ́ pé ọ̀nà ẹbọ. Gbogbo ohun tó fi design Odùduwà Nation flag yẹn, nǹkan ẹbọ ni. Ó túmọ̀ sí pé ẹ̀yin ẹlẹ́bọ, ẹ̀yin lẹ wà nídìí pé ká gba Odùduwà Nation. Ẹ̀yin àwọn ẹlẹ́bọ náà wà nídìí rẹ̀. Tí ìbá sẹ̀yìn ẹlẹ́bọ lẹ wà nídìí rẹ̀, wáyì tí ẹ̀ tí ìlapa àwọn àfa òsì níbi flag yẹn? Wáyì tí ìlapa àwọn Kìrìsìtẹ́nì òsì níbi flag yẹn? Tí a bá fẹ́ gba Odùduwà Nation, ó yẹ kẹ́ ẹ jẹ́ káwọn àfa ò dá sí, ó yẹ kẹ́ ẹ jẹ́ káwọn Kìrìsìtẹ́nì ò dá sí. Tẹ́yìn bá tó wá jẹ́ pé ẹ̀yin babaláwo nìkan lẹ gbèrú ní pé gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo láti ẹjọ́ ẹ̀ tẹ́ ẹ lọ design kí ní babaláwo gbogbo yín, ẹlẹ́bọn gbogbo yín. Ẹni tí ìbá ṣe, ta ló design flag yẹn? Ta ló design rẹ̀? Sáwọn ọba wa náà design rẹ̀, àbí flag lọ́kàn design ara rẹ̀? Flag yẹn kò sínú flag tí a lè lò fún Odùduwà Nation, kò sínú rẹ̀. Ẹ lọ fa flag yẹn ya, ẹ wá nǹkan mi design flag yẹn, ẹ wá nǹkan mi design rẹ̀. Ó jẹ́ ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kẹta, ṣé gbogbo àwọn bàbá wa, àwọn lọ́balọ́ba, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, ṣé gbogbo wọn lẹ consult kó tó di pé ẹ̀ ń sọ pé ẹ fẹ́ ṣe rally ní October 1st fún Odùduwà Nation? Gani Adams, Sunday Igboho, ẹ má jẹ́ kán tì yín ní tìkùtì o. Ẹ má jẹ́ kí wọ́n tì yín ní tìkùtì o. Mo mọ̀ pé ọlọ́pọlọ ní, ọlọ́pọlọ ní ẹ̀yin náà ní làákàyè púpọ̀. Ẹ rò dáadáa, ẹ má jẹ́ kán gbé ń kọlù jọba o. Téèyàn bá fẹ́ gba nǹkan, èèyàn ó gbé gba ọ̀nà tí ó máa rọrùn, tí ò ní mú wàhálà bá bàbá, tí ò ní mú wàhálà bá màmá, tí ò sì ní mú wàhálà bọ́mọ. Sógun wá ní sógun ní kàn, ṣé riot ní kàn, ṣé riot ní kàn, sógun ní kàn, ṣé wàhálà káfa wàhálà ní kàn? Kó tó di pa máa jáde sí bọ́ńbọ́ fún Odùduwà Nation, ó yẹ kínú lékìlẹ̀ Yorùbá kẹ́nu ọkọ́kọ́ tòná. Gbogbo àwọn bàbá bàbá, gbogbo àwọn lọ́balọ́ba, àwọn ọba wa nílẹ̀ Yorùbá, àwọn elders nílẹ̀ Yorùbá, kẹ́nu gbogbo wọn kọ́kọ́ kò ẹnu òkú. Ẹlẹ́fẹ́ gbalẹ̀ Yorùbá, ẹlẹ́fẹ́ gba Odùduwà Nation, ẹnu òkò.
Ọ̀tọ̀ ni tí Aláàfin ń sọ, ọ̀tọ̀ ni tí Ọ̀ọ̀ni ń sọ, ọ̀tọ̀ ni tí Ọ̀ràngún Ilé Ìlá ń sọ. Ẹnu òkò gbogbo ẹ̀yin ọ̀dọ́ wa tẹ́ ẹ wà nídìí pé a fẹ́ gba Odùduwà nation, kọ́kọ́ ronú lórí ọ̀rọ̀ yìí. Sọ́ba àlù tiẹ̀ faramọ́, sọ́ba àlù tèmi faramọ́. Ṣé àwọn bàbá wa, àwọn àgbàlagbà tán jẹ́ dáàsì wa nílẹ̀ Yorùbá, ṣé gbogbo wa náà wà in support of it? Gbogbo wọn gbọ́dọ̀, ẹnu gbogbo wọn gbọ́dọ̀ kò ná. Ìgbà ńlá tó sọ pé tọ́ àti lọ́lọ́run àti lẹ́ni ní musan àti lọ́lọ́run àti ti wá ní àwọn èèyàn, àwọn èèyàn tó jẹ́ pé Ọlọ́run fi àṣẹ sí wọn lẹ́nu, tẹnu wọn sì kò, ọkàn wọn balẹ̀, ọkàn wọn balẹ̀. Lábẹ́ rẹ̀ náà ni unity. Kò sí ìṣọ̀kan nílẹ̀ Yorùbá o. Àìsí ìṣọ̀kan, ibi tí ó bá ti sí ìṣọ̀kan, ìdàgbàsókè ò lè sí ń bẹ̀. Àìsí ìṣọ̀kan ò lè jẹ́ kárí Odùduwà nation àpáyà. Ẹ jẹ́ á kọ́kọ́ wá ìṣọ̀kan láàrin ilẹ̀ Yorùbá ná. Iṣẹ́ tó yẹ kẹ́yìn ọ̀kọ́kọ́ ṣe nìyẹn. Àwọn kan ń pera wọn ní Àgbẹ̀kọ̀yà original, àwọn kan ń pera wọn ní àgbẹ̀ ńlá, àwọn kan Àgbẹ̀kọ̀yà fake, àwọn fake Àgbẹ̀kọ̀yà, àwọn original Àgbẹ̀kọ̀yà. Sẹ́nu ṣe ìṣọ̀kan nìyẹn? Fake Àgbẹ̀kọ̀yà, original Àgbẹ̀kọ̀yà, ṣé ìṣọ̀kan nìyẹn? Bó ṣe wá rí káàkiri gbogbo ilẹ̀ Yorùbá nìyẹn o. Bó ṣe rí káàkiri gbogbo ilẹ̀ Yorùbá nìyẹn. Kò sí ìṣọ̀kan. Ìyẹn ló yẹ ká kọ́kọ́ wá, káwọn bàbá wa nílẹ̀ Yorùbá ká kọ́kọ́ lọ ṣe àtúnṣe ìyẹn tán ná, ká tó máa clamor fún Odùduwà nation. Eh? Ká tó máa clamor fún Odùduwà nation. Ó nìyẹn. Tinubu fẹ́ jáde fún president ní 2023. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ló wà against ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá àti ìrà Haúsá tó against Tinubu, àti ìrì Ìgbò tó against Tinubu. Kò sí ń tọ́kàn wá pẹ̀lú ẹgbẹ́ tó fẹ́ wà, kò sí ń tọ́kàn wá pẹ̀lú ẹgbẹ́ tí Tinubu ṣe bí Yorùbá ni. Bó tiẹ̀ kọ́kọ́ jẹ́ Yorùbá yẹn, ó yẹ kínú gbogbo tí jọ́mọ Yorùbá kọ́kọ́ máa dùn ni. Ìgbà yẹn náà wà máa lọ sọ̀tàn ìtàn wèrè kan, ìtàn dẹ̀dẹ̀rẹ̀ kan, ìtàn tó lè balẹ̀ jẹ́, tó lè bàlù jẹ́, ìtàn tó lè balẹ̀ jẹ́, tó lè bàlù jẹ́. Gbogbo láti mọ̀ pé tó bá fẹ́ ṣe nǹkan rẹ̀, gbogbo ìwọ tó bá ti fẹ́ gbé nǹkan rẹ̀ sí ayé ọ̀sọ̀tàn rẹ̀ ní dáadáa àti láburú. Ìgbà yẹn ni wọ́n lọ máa wú tàn burú kan lẹ̀, ìtàn tẹ́ fi kórìíra ẹni yẹn. Gbogbo tí ìbá àti ṣe sẹ́yìn pé ó ti ẹ̀jọ́ ọmọ Yorùbá tó fẹ́ lọ fún ààrẹ ní 2023, ó yẹ kí ni wàá máa dùn ni. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá náà ń kick against Tinubu, a sì láfẹ́ gba Odùduwà nation. Sáwa tá a kórìíra ara wa, sáwa tá a fẹ́ràn ara wa. Dèdè bá a ṣe ń parí pé a fẹ́ gba Odùduwà nation, a fẹ́ gba Odùduwà nation, tó bá tẹ̀ wá lọ́wọ́ tán, wàhálà dé. Torí àfẹ́ràn ara wa, wàhálà dé. Kódà ẹni tó máa kú máa pọ̀, ẹni tó máa kú máa pọ̀ nígbà tá a bá ń compete fún agbára. Yorùbá nínú gbogbo ẹ̀yà pátá, àwa la burú jù. Àwa tá a máa rẹ́rìn síra wa, tínú wa tí inú wo sì dùn síra wa. Gbogbo àwa tá a ń gbé flyer pé a fẹ́ Odùduwà nation, gbogbo àwa tá a fẹ́ ṣe riot, ṣé gbogbo ẹ̀yin tẹ́ kúra yín jọ fún riot, ṣé nínú yín ṣe kanra yín? Ẹ lè wọṣọ bákan náà, kẹ́ ẹ wọṣọ Odùduwà nation, kẹ́ ẹ gbé flag Odùduwà. Ẹ má jẹ́ kí n tàn yín, àwọn kan tó ń bẹ nínú yín tó ń ṣe meeting, tó tún ṣe inner meeting tẹ́yìn kan ọ̀mà sí o, tẹ́yẹ pé tí agbára yẹn bá dé, ọwọ́ wọn nìkan ní òde sí. Ó ń bẹ láàrin yín o, láàrin gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ tẹ́ kóra yín jọ pé gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ẹ wà ní abroad àti ní Nàìjíríà, àwọn kan tó ń bẹ láàrin yín, ṣebí Yorùbá ni wá, tó ń bẹ láàrin yín, tó jẹ́ pé tí ìjọba bá fi approve ẹ̀pẹ̀rẹ́ báyìí, wàhálà tún dé, wàhálà tún dé. Ó ní pé ìṣọ̀kan ò sí, kò sí ìṣọ̀kan láàrin gbogbo tí ń jẹ́ ìran Yorùbá. Ìyẹn lọ yóò wà lára tó yẹ ká kọ́kọ́ ṣiṣẹ́ tọ̀ ká tó lè jáde sí bọ̀m̀bọ̀, Ká tó máa sọ pé a fẹ́ gba Odùduwà nation, àwọn tó yá kọ́kọ́ ṣe nìyẹn, àfihàn lẹ̀ àṣẹ àwa jump àwọn steps tó yẹ ká gùn, tó yẹ á gùn débi pé a fẹ́ gba Odùduwà nation, a fò ó. Àwa bàbá la kò ṣeé ṣe. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ́ kúra yín jọ, ẹjọ́ ẹjẹ́, ẹ lọ calm down, ẹ lọ calm down. It's not yet time for that. Ẹ lọ calm down. Àwọn àtúnṣe tó yẹ ká kọ́kọ́ ṣe nínú ilé, ẹja kọ́kọ́ ṣe yẹn ná. Ẹja kọ́kọ́ ṣe yẹn ná. Ẹ má jẹ́ kán fi wá rúgbó, ẹ má jẹ́ ká forí ara wa rúgbó, ẹ má jẹ́ kán fi ẹ̀sùn mútí nìkan wá, kíjọba ó fẹ̀sùn mútí nìkan wá. Gbogbo àwọn tó yẹ ká consult, ṣé gbogbo àwọn tó yẹ kán gbọ́ lórí ọ̀rọ̀ Odùduwà nation yìí, ṣé gbogbo wọn náà sì gbọ́ sí? Ṣé gbogbo àwọn ọba tó yẹ ká dọ̀dọ̀ wọn, ṣé gbogbo wọn láti dọ̀dọ̀ wọn? Ǹjẹ́ bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, ǹjẹ́ ó tán ti ṣe mítìn pẹ̀lú gbogbo ọba nílẹ̀ Yorùbá pátá lórí tẹ̀sí? Akàn wàá kóra wa jáde bí ọmọ ọjọ́ 8 àti ẹ̀wà jẹ́yà mi. Yorùbá yẹ pé tán bá yìnbọn òkè, tán bá gbọ́ ìbọn kan péré pa òun, kálukú ọ̀fọ̀n ká ni. Àwa tá ìfẹ́ kú, Yorùbá tí ìfẹ́ kú ẹ̀ wá dàbí Haúsá. Haúsá tán bá ń pa wọ́n lọ, àní wẹ̀yìn wò, máa ń pa wọ́n, máa ń fẹ́ pa wọ́n tán, Haúsá ò ní dẹ̀yìn níbi tán wá àwọn tán fẹ́ gbà yẹn. Bẹ́ẹ̀ náà làwọn Yíbò. Ẹ̀wọ́n ọdún tán ti ń fa ọ̀rọ̀ Biafra, ẹ̀wọ́n ọdún tán ti ń fa ọ̀rọ̀ Biafra, tán láwọn fẹ́ gba Biafra. Ẹ̀wà dúró àwọn tán lọ sẹ́wọ̀n náà wọn, ẹ̀wà dúró àwọn tán wà lẹ́wọ̀n náà wọn. Tó bá jẹ́ ìran Yorùbá ní kálukú ó ti fọ́n ká. Kékeré lẹ́pẹ́ tí ń bẹ, ẹni tí ń bẹ lábẹ́ ogun á máa ṣe nǹkan kékeré. Ogun wa dàbí ẹ̀bùn, dàbí iyán. Ibẹ̀ lẹ́tì máa rọ ibẹ̀ ìyá ọmọdé ọmọ pé Rasaki má kó bá mi, Kàsímù má kó bá mi, ìwọ nìkan mo bí tá ń rán ọ ní tí Yorùbá máa ń sọnù. Torí pé ìran Yorùbá ànígbàgbọ́ pé téèyàn bá kú, Ọlọ́run ló pa. A gbà pé ó fẹ́ lọ para rẹ, ìwọ ọmọ yìí, ìwọ nìkan mo bí. Gbogbo àwọn ìwọ nìkan mo bí náà wà nínú àtàǹsọ̀ pé wọ́n fẹ́ ṣe ráyọ̀ tí ó ṣe pé tíjọba, tí àwọn ọlọ́pàá bá yin tí a ga àṣẹ ẹyọ kan pò lásán, ẹ̀ ń fọ̀kàn kálukọ́ tó dìbà gbolé ni. Yorùbá tí àwọn táyì fẹ́ kú. Assignment wa nínú ilé ni ẹja kọ́kọ́ lọ ṣe, ká lọ jókòó, ká lọ pègùnrun ègùn àólẹ̀, ẹjẹ́ àpègùn àólẹ̀ run. Ẹ pé gbogbo òran àfáà nílẹ̀ Yorùbá, ẹ consult gbogbo ìran Yorùbá, ìran àfáà nílẹ̀ Yorùbá, ká kọ́kọ́ ṣe àdúrà, ká ṣàdúrà fá, ká sì ṣe sàárà rẹ̀. Èmi bí ní ìfúnná sàárà púpọ̀. Ká ṣàdúrà, ká ṣe sàárà rẹ̀. Àwọn ìran Kìrìsìtẹ́nì, ẹ lọ bá wọn náà, kẹ́ náà ṣàdúrà fá, kẹ́ ṣe sàárà. Lẹ́yìn ìgbà kí gbogbo àwọn lọ́balọ́ba nílẹ̀ Yorùbá kó jókòó. Mi tí ìgbọ́rọ̀ ọba kankan lórí ọ̀rọ̀ Odùduwà nation tẹ́ ń pariwo yìí. Mi tí ìgbọ́kọ́ ọ̀rọ̀ ọba kankan, torí pé ẹnu tiwọn ní òkò, ẹnu gbogbo ọba òkò. Ọ̀pọ̀lọpọ̀ wọn, ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá bàbá náà dalẹ̀ gbogbo àwọn ọmọ Yorùbá tọrọ wá fi rí báyìí. Lẹ́nu wọn ò ṣe kó, ẹnu wọn ò lè kò, àfi ká pè gan-an. Olóyè Sunday Igboho, Gani Adams àti gbogbo ẹ̀yin bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tàn fẹ́ tì síwájú, àti gbogbo ẹ̀yin bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tàn fẹ́ tì sí ibi làwọn kan tó ti ń jà yẹn. Àwọn kan ń pera wọn ní òríjínà Àgbẹ̀kọ̀yà kẹrẹ àti afẹ́ gba àti ìrìntà afẹ́ gbàgbà nìyẹn o. Òríjínà Àgbẹ̀kọ̀yà, fẹ́ẹ́kì Àgbẹ̀kọ̀yà, àti ìrí yẹn gbà nìyẹn o. Tó yẹ ká ṣera wa lọ́kan ṣébi táwọn ti ń jà yẹn láti rí Odùduwà nation gbà. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alhamdulillahi rabbil alamin.